Happy New Year to you all. Àṣèyí ṣàmọ́dún, ọdún á yabo fún gbogbo wa. Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A kí yín nílé lóko o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. A kí gbogbo yín láì yẹ ẹnìkan sílẹ̀. Happy New Year to you all. A dúpẹ́ fún Ọlọ́run tó ṣọ́ wa láti January wọ December 2021. A tún wá wọnú ọdún tuntun. Ah, happy New Year, happy New Year, happy New Year o, happy New Year fún gbogbo wa látòkè délẹ̀ láì yẹ ẹnìkan sílẹ̀. Ẹ ṣé, àdúpẹ́. A fẹ́ yin Ọlọ́run lógo ni, a fẹ́ dúpẹ́ fún Ọlọ́run, ọba àwọn ọba, ọba tó ṣọ́ wa, tó ṣọ́ wa dàsìkò yìí tá a fi rọ́jò òní. Kì í ṣe mímọ̀ ṣe wà bí kò ṣe Ọlọ́run ọba. Ah, mo yí kìtì, mo yí kìtì níwájú Olódùmarè, ọba tí ó jẹ́ kí rírí ó máa rí, ọba tí ó jẹ́ kí ṣíṣe ó máa ṣe, ọba tí ò ṣe ohun kankan tì. Ah, ọba mi òyìgíyìgì atẹ́rẹrẹ kárí ayé, àwẹ̀wò ọ̀rọ̀, ọba tó dádé owó, olórí aríran, olùgbáyé, olùgbọ́run, ọba tí ó pọ̀ lọ́run tó tún pọ̀ láyé, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó fọhùn tààrà ń sán, ẹ̀rù jẹ̀jẹ̀ tí gbé gbogbo ẹ̀rù mì, Ọlọ́run àgbáyé, afúnimásìrègún, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba mọ̀nímọ̀lá, ọba mọ̀lámọ̀ní, aṣíwájú ogun, aláàfin àjọbọ, alágbádá iná, olórí aríran, arúgbó ọjọ́, kìkì ògo tí ń bẹ ní Síónì, ó kán gẹ́gẹ́ tẹrùtẹrù, adájọ́ ẹni tí ń dájọ́, agbọ̀rọ̀dùn fẹ́ni tí ò níyè kan, ọba tí kò lè pa, dárí ayé, ó pàṣẹ fòjò, òjò jábọ́, ó pàṣẹ fún òòrùn, alágbádá iná, ẹlẹ́rù nìyí. Ta ló jẹ́ wojú bàbá? Ta ló jẹ́ gbéná wojú bàbá? Òyígíyigì Elédùmarè ooo, ọ̀kan ṣoṣo àjànàkú tí máyé kìjikìji, àkọrin kése bàbá mi, ọba mi òyígíyigì, ọba kọrin kése, alágbádá iná bàbá mi, ẹlẹ́rù nìyí, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba mọ̀ní, ọba mọ̀lá, ọba ńlá ojú ogun, ọba tí kò lè pa, òyígíyigì, ọba tí wọlé ikú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba mi òkè báramù báramù, ọba mímọ́, olórúkọ tí ó ju gbogbo orúkọ lọ, yágbóyájù, ọba ogun. Ikú gbórúkọ rẹ̀ ó fò lọ, àrùn gbórúkọ rẹ̀ ó fò lọ. Òyígíyigì ọba mi, ẹlẹ́rù nìyí, òkìkí ẹ̀rù tẹ́gí èṣù mọ́lẹ̀, kúnlé kóde, alagbalúgbú bí omi, òyígíyigì bàbá mi ò, ẹlẹ́rù nìyí, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, alábíàsásí, ẹlẹ́rù nìyí bàbá mi. Mo ké pè yín, mo dúpẹ́ o, a dúpẹ́ pé ojú wa rọ́jò òní, a yìn yín lógo, a gbé yín ga nítorí tẹ́ ẹ ṣeun tí àánú yín dúró láéláé. Òyígíyigì, ọba ọba àánú, no, you are uncomparable God, no one can be compared with you, the changer of unchangeable. Òyígíyigì, I say gbòòsà, gbòòsà, gbòòsà fún aládé wúrà, alábíàsásí, àwa Agbami Ìfẹ́ TV, Ìjẹ̀bú Connection TV, Ìjẹ̀bú Connection TV Group, aya ọba Elédùmarè àti gbogbo ìdílé gbogbo wa. A dúpẹ́ fún yín Ọlọ́run. Gbòòsà, gbòòsà, gbòòsà fún ọba àwọn ọba, kìnìún ẹ̀yà Júdà, ọba tó mójú wa rọ́jò òní, ẹlẹ́rù níyìn, òyígíyigì, ọba tó fọhùn tí àrá ń sán. Ah, bàbá o, ẹlẹ́rù níyìn, ẹ ṣé, àdúpẹ́ o, a yìn yín lógo. Glory be to your mighty wonderful name. Àtúnsọ gbòòsà, gbòòsà, gbòòsà fàládé wúrà lábẹ́ àsásí. Ẹ ṣé, ọba tó mójú wa rọ́jò òní níwòye àmọ́dún Olúwa. Àdúpẹ́ pàfẹ́ nìkankan ṣàwátì o. Ẹ ṣé, àdúpẹ́, ẹ kú ìfẹ́ tẹ́ni sí wa. Àwa l'Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV, à ń kí gbogbo yín nílé lóko. We say happy New Year to you all. Àṣèyí ṣàmọ́dún. Thank you all. Thank you, Lord. Thank you, Lord. We glorify your mighty name. A dúpẹ́ fún yín Ọlọ́run, a dúpẹ́ o. And we thank every of our subscribers for your support, for being there for us. Please do not relent. Ah, continue the good work. Thank you to you all.
We appreciate you all. Àwa la Gbami Ìfẹ́ TV, àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Ẹ ṣé púpọ̀, ó dìgbà.